Yorùbá lè dá dúró, ṣùgbọ́n àsìkò kò tíì tó, Ọba Sàláù ló sọ bẹ́ẹ̀. Látàrí bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ṣe ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation lẹ́yìn tí ó sì ti ń fa làásìgbò, iléeṣẹ́ Kaftan Television Yorùbá náà ni ó gbéra láti fi ọ̀rọ̀ wá ọba Yorùbá ti ìlú Àbújá lẹ́nu wò láti mọ ìhà tí ọ̀rọ̀ ń kọ sí bàbá àbọ̀rẹ́ láti ẹnu Àánú Olúwapọ̀ Ògúnníyì.
Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nílé lóko ṣe ń pohùnréré ẹkún láti yapa kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà látàrí gbogbo wàhálà òun làásìgbò èyí tí wọ́n ń kojú lọ́tùn-ún lósì, pàápàá jùlọ látìgbà tí wàhálà àwọn Boko Haram, báńdíìtì tó fi mọ́ àwọn darandaran tó ti di darandaran, èyí tí wọ́n ń fi ojoojúmọ́ gbẹ̀mí wọn láì sí ìgbésẹ̀ tó dáńtọ́ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ọba Yorùbá nílùú Àbújá, Ọba Olúṣẹ́gun Sàláù, fi èrò rẹ̀ hàn lẹ́yìn tí Kábíyèsí ti sọ òkodoro ọ̀rọ̀ pé kì í ṣe pé Yorùbá kò lè dá dúró, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ni ó gbọ́dọ̀ kọ́kọ́ wáyé ná kí ìdádúró tó lè wáyé kí ó má bàa fa ogun pẹ̀lú wàhálà. Kábíyèsí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kì í ṣe ẹkùn gúúsù ìwọ̀-oòrùn nìkan ni ogun ti ń wáyé, àti pé bí wọ́n ṣe ń pààyàn ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn náà ló ṣe ń wáyé ní ẹkùn àríwá tó fi mọ́ ẹkùn ìlà-oòrùn.
A kàn lọ dídé ká ní a fẹ́ dá Yorùbá Nation sílẹ̀, kò possible. Tá bá rí àwọn tó bá ń sọ pé àwọn fẹ́ dá Yorùbá Nation sílẹ̀, wọ́n kàn ń tanra wọn ni. So Yorùbá Nation, ó ní bá wọn ṣe sọ, bá máa ṣe ṣe kó tó di pé ó bọ́ sí. Ṣé rí Yorùbá Nation tá a bá máa dá sílẹ̀, wàhálà á ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ní a fẹ́ dá Yorùbá Nation sílẹ̀, a ní láti pera wa ká jókòó. Because tá bá ní ká dá sílẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ á yàtọ̀. So Yorùbá Nation pé a fẹ́ dá lẹ̀ yẹn, tá a bá máa dá sílẹ̀, à á pera wa, a bá ara wa sọ̀rọ̀ pé Yorùbá Nation o, báyìí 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 ló fẹ́ ṣe o, báyìí báyìí ló fẹ́ lọ o. So ìyẹn la lè fi dá sílẹ̀. Ṣùgbọ́n pé a fẹ́ dá lẹ̀, fẹ́ dá wàhálà sílẹ̀, wàhálà la fẹ́ dá lẹ̀. Tá a bá fẹ́ dá dúró, a lè dá dúró. A lè dá dúró. Ṣùgbọ́n kí ló dé tá a fẹ́ dá dúró? Torí pé à ń pààyàn, wọ́n ń pààyàn ní north, wọ́n ń pa ní south south, wọ́n ń pa ní south, wọ́n ń pa ní west. So tá a bá fẹ́ dá dúró, a lè dá dúró, but it's going to be a very long way. Ìyẹn tí ó pé ká wọ́n já dúró yẹn kò lè possible nísìnyí o. Ṣùgbọ́n tí wọ́n bá jókòó táwọn House of Rep, Senate, tá bá jókòó tí wọ́n bá sọ, fine, fine.
Àánúolúwaápọ̀ Ògúnníyì ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Kaftan TV Yorùbá.